ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده سبحانه ونشكره ونستغفره ونتوب إليه، ونصلي ونسلم على رسول الله الأمين محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. ثم أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. السلام عليكم ورحمة الله وبركاته. Ọpẹ́ dúdú tí Ọlọ́run ọba ni ó ń ṣe. Àwa dúpẹ́ fún ọba yìí, ọba tí ó ṣe gbogbo ohun tí à ń fẹ́ fún wa, ọba tó dùn wá nínú pẹ̀lú dídá tó dá wa, ó wá dùn wá nínú pẹ̀lú pé ká jẹ́ mùsùlùmí, ká sì jẹ́ ọmọlẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo ohun tá a fi lo ayé, tá a fi ní ní ìdààmú kankan, Ọlọ́run kò tì wá ní jíjẹ múmu àti wíwọ̀ àti àlàáfíà. Èyí yóò sí fún nǹkan méjì, kí ìṣẹ̀mí ayé wa kó lè bá fi rọ̀ wá lọ́rùn ni, látàrí ohun tí Ọlọ́run ọba tí ó tàtàrí ẹ̀ fi dá wa bí ká wá ṣe láyé náà, tá a mọ̀ sí Islam. Ọba tó ṣe yìí, a dúpẹ́ fọ́ba náà. A yìn púpọ̀ lórí àwọn orí ẹ̀ tí ń ṣe fún wa yìí. A sì mọ́ lọ́ba, a mọ̀ lẹ́ni tó yẹ pé òun ló yẹ ká jọ́sìn fún láì fi nǹkan míì fi kún. Ọba yìí ni ọba tí ó fi iṣẹ́ fi rán Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ànábì tó jẹ́ ní ìfọkàntán. Ọlọ́run wá gbé nǹkan ìfọkàntán, ó gbélé lọ́wọ́ bí kó wá gbé fún àwa. Ànábì wá jẹ́ iṣẹ́ yìí bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó tan ìmọ́lẹ̀ sí ní ẹyọ kọ̀ọ̀kan, ó wá fi wálẹ̀ nínú ìmọ́lẹ̀, ó fi lọ fún nǹkan méjì kọ́ o, káyé wa kó lè bá fi dá, ká má ní ìṣòro kan nínú sàárè, gbangba kìyàmà kó má ṣòro fún wa ni. Dájúdájú ẹni tí wọ́n ránṣẹ́ pẹ̀lú nǹkan báyìí tó sì jẹ́ iṣẹ́ náà bó ṣe tó àti bó ṣe yẹ, olóore ẹni ni.
Ọlọ́run wa bẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bá wa ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ní alkiyama, bá wa ṣe fún gbogbo àwọn ará ilé ẹ̀ láwọn ẹni tí wọ́n sin lọ́wọ́n bá pẹ̀lú ẹ̀, kó bá wa ṣe fún àwọn sahabatul kiram, àwọn ẹni tí wọ́n dúró ti ànábì fún gbogbo ohun tọ́lọ́run fún wọn, wọ́n fi fún ànábì ń pé ànábì máa ń ṣó àwà lẹ́yìn ẹ, lẹ́mìí wọn, ní ara wọn, ní dúkìá wọn, gbogbo ẹ̀nà jùlẹ̀ fún Ànábì wa Muhammad, látàrí pé kí Islam kó máa jẹ́ Islam tálkìyàmọ́ fi dé. Ọlọ́run dákun bá wa ṣàlékún ìkẹ́ ìgẹ̀ fún wọn àti gbogbo àwọn ẹni tí wọ́n pa ọ́ lé wọn títí fi wá dérí àwọn ẹni tí wọ́n ń kú lọ́wọ́lọ́wọ́ báyìí, láwọn ẹni tí wọ́n ń kú sérí pé Ọlọ́run ọba sọ, Ànábì wa Muhammad sọ sallallahu alayhi wa sallam, kọ́lọ́n jẹ́ kí alkiyama kí ó dá fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Kí á tó máa lọ, ìyẹn láti mọ oore lóore fẹ́ni tó bá ṣoore, ká sì yín lórí ẹ̀, kó lè bá fi mọ̀ ń pé nǹkan rẹ̀ lòun ṣe, kó lè bá fi ní ìtẹ̀síwájú. Àwọn ẹni tí wọ́n ṣe alágbèékalẹ̀ ètò yìí, ètò ń pé kí a máa fi ọ̀rọ̀ Ọlọ́run fi sọ̀rọ̀ fáyé níbi ìtànmọ́lẹ̀ sí àwọn nǹkan kọ̀ọ̀kan tó jẹ mọ́rọ̀ ẹ̀sìn wa, ká má bàa sin lọ́hùn pẹ̀lú àyìmọ̀. Dájúdájú iṣẹ́ ńlá ni wọ́n ṣe, abẹ́ Ọlọ́run fún wọn, gbé kọ́ Ọlọ́run kó bá wa dúró tì wọ́n. Àwọn ọmọ bàbá wa Alhaji Saif Saka Àríkọ́ṣe, Ọlọ́run kó bá wa dúró tì wọ́n. Iṣẹ́ yìí tí wọ́n gbé kalẹ̀, iṣẹ́ tó ní agbára ni. Kọ́lọ́n jẹ́ kí ládàá wọn kó pọ̀, kó lágbára níwájú Ọlọ́run ọba. Má ṣe ń ṣe yìí tí fi ń dá tí ń dùn, ọ̀pọ̀ ìbànújẹ́ Ọlọ́run má sọ sí mọ́. Èyí tí wọ́n dálẹ̀ yìí, kọ́lọ́n má jẹ́ ó kú láyéláyé. Níjọ́ tí wọ́n bá jèrè ẹ̀, Ọlọ́run má jẹ́ wọ́n pàdánù ẹ̀. Ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Àwa gba bíbá ìfitọrọ fún àwọn olóòtú wa tí wọ́n ń darí ètò náà, tí wọ́n ń gbé nǹkan kọ̀ọ̀kan sáyè ẹ̀ bó ṣe tọ́ àti bó ṣe yẹ ní òdiwọ̀n agbára wọn. Àwọn sheikh wa tí a fi tọ̀ọ̀dọ̀ dárúkọ wọn, Dr. wa Abdulrahim Shitu Thani, Ọlọ́run kó bá wa ní àkíyèsí wọn, kọ́lọ́run kó bá wa dúró tì wọ́n, kọ́lọ́run má dà wọ́n lórí rú. Àwọn ọmọ wọn, Ọlọ́run jẹ́ kí wọ́n yè jù wọ́n lọ níbi ẹ̀sìn, níbi ọ̀rọ̀ ayé, níbi làákàyè. Ọláàánú Ọlọ́run, báwọn ṣe yè fún bàbá tiwọn tí àdúrà fi ń tọ́ sí bàbá wọn lénìí, kọ́lọ́run jẹ́ kí àwọn ọmọ tiwọn náà kàn yè jù àwọn náà lọ. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa bẹ̀ Ọlọ́run fún gbogbo àwọn onímọ̀ tí wọ́n ń gba bí báyìí fi ṣe gbogbo ayé láǹfààní. Ọlọ́run dákun, wa bẹ̀ Ọlọ́run fún wọn o, pé kọ́lọ́run kó bá wa dúró tí àwọn náà. Ọlọ́run má jẹ́ wọ́n sọ ìsọkísọ, kọ́lọ́run má jẹ́ wọ́n wíkúwì. Gbogbo èyí tí wọ́n ti sọ sẹ́yìn tẹ́lẹ̀ rí léyìí tó dáa, ládàá rẹ̀ kọ́lọ́run kó ṣe ní àdìpèlé. Èyí tó kù díẹ̀ káàtó, kọ́lọ́run má ṣàyàfi ẹnì kọ̀ọ̀kan wa. Kọ́lọ́run kó wá bù wọn ní àṣírí tààrà, ìfọ̀kànbalẹ̀ tó tọ́, Ọlọ́run kó ṣe fún wọn. Kọ́lọ́run kó wá ṣe iṣẹ́ yìí báyìí ní iṣẹ́ àtẹ́wọ́gbà, èyí tí ó kún fún ikhlas, àní irinṣẹ́ tọ́lọ́run fi ń gbaṣẹ́ lọ́dọ̀ yẹn tí ó kún fún dáadáa, Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀. Fi wá kàn yìí táwa náà fẹ́ sọ ní èní, ọláàánú Ọlọ́run àti àìpé méjì rẹ̀. Láì ní fa ọ̀rọ̀ jìnnà, gbogbo àwọn amójú ẹ̀rọ tí wọ́n ń bẹ ní ojúlé iṣẹ́ yìí báyìí, tí wọ́n ń darí ẹ̀, tí wọ́n iyọ̀ sí, tí wọ́n ń tuntun lọ́tún ọ̀tún, abẹ́ Ọlọ́run fáwọn náà. Orí wọn Ọlọ́run má jẹ́ ó dàrú láéláé, kọ́lọ́run má ba ìsìlámù jẹ́ mọ́ wọn lọ́wọ́. Ohun tí wọ́n ń ṣe ń bí kò sí ohun tẹ́lẹ̀ máa gbà kò lè ran iṣẹ́ náà, ṣùgbọ́n àánú Ọlọ́run bá òun lójú. Bí tí wọ́n ra ka orí sí, Ọlọ́run kó jẹ́ kó bá wọn bẹ̀. Bí tí wọ́n ra ka ẹ̀ sí, Ọlọ́run jẹ́ ó tó wọn lọ́wọ́. Ká wá fi orí náà fi rí nǹkan rẹ̀ ṣe láyé, léyìí tí ó jẹ́ sábàbí oríire fún wọn nílùú ayé yìí Nínú sàárè àti ní gbangba kìyàmà. Wala la hawla wala quwwata illa billahi al-ali al-azim. Kó tó di pé a máa lọ, a gbà bí báyìí fi sọ fún gbogbo aráyé pé kákó aráfẹ́ra kù àfáàwà àgbà yẹn Abdulmajid Akéwé ní Ìsàkété, wọ́n jáde láyé. Àwọn bí ni wọ́n fi iṣẹ́ ránṣẹ́ sí wa pé wọ́n jáde láyé, aago 4 òní wọ́n sí wọn. Àfáàwà yìí ẹni rere ni wọ́n. Ọlọ́run dákun abẹ́ kúkú tí wọ́n kú yìí báyìí, ìwọ Ọlọ́run ló ń dára o. Ọlọ́run jẹ́ kálíkìyàmọ̀ kó dáa fún wọn. Oorun àkọ́kọ́ tí wọ́n sùn sàárè lẹ́nìí, kọ́lọ́run má ṣe ní ìbẹ̀rẹ̀ ìyà fún wọn. Aláàánú rẹ̀ Ọlọ́run, àánú rẹ̀ ni kí wọ́n bá pàdé. Gbogbo èyí tí wọ́n kọ́ mímọ̀ láyé, wọ́n jẹ́ ojú àtakò fún wọn nù sàárè. La hawla wala quwwata illa billah. Inú sàárè wọn jẹ́ kí ààyè kó gbà wọ́n bẹ̀, kó ṣe wọn lọ́mọ aljanna Firdaus. Ọláàánú rẹ̀ Ọlọ́run, ọlá ìpè méjì rẹ̀, ọlá ń pé tó bá fìyà fi jẹ wá alágbára kan, ṣùgbọ́n kò kẹ́ wa, kò dín kankan kù nínú ọlá ìrẹ́ Ọlọ́run. Àfáàyè Ọlọ́run bá wa kẹ́, jẹ́ kálíkìyàmà kó dáa fún wọn. La hawla wala quwwata illa billahi al-ali al-azim. Èèyàn tí wọ́n ní ká fi ṣe ara wa láǹfààní ní wákàtí ọ̀wọ̀ yìí, òun náà ní gbólóhùn Ọlọ́run tó sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bí kí ni wailun lil mutaffifin, wailun lil mutaffifin. Kí náà ń pè ní wailun? Kí náà ń pè ní al-mutaffifin? Ayé al-mutaffifun, kí náà ń pè bẹ́ẹ̀? Lórí ẹ̀ ni wọ́n ní kí a sọ̀rọ̀ sí. A sì bẹ̀ gbogbo àwọn olùkẹ́tì wa nílé ń pé kí wọ́n má bínú pé apẹ́ fi bẹ̀rẹ̀. Iná láàrí látàárọ̀ la fi pẹ́, kẹ́ má bínú. Pòròká ní pé ọ̀pọ̀lọpọ̀ wa ti wà ní etí ìgbọ́n pé aago báyìí wá sí fẹ́ ọ̀fẹ́ wáyé, ìhun tó fà á nìyẹn o, kẹ́ má bínú. Kọ́lọ́hún kó dúró tiẹ̀ ní kankan wa. Wailun lil mutaffifin, nínú súrátù mutaffifin ló gbé wá. Súrà yìí àyà 36 ló wà nú ẹ̀. Lọ́dọ̀ àwọn onímọ̀, wọ́n ní ó sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nílùú Madina. Ǹjẹ́ súra náà kúmọ̀ jẹ́ súratu Madaniya, súra tí a sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nílùú Madina. Kódà wọ́n ní nínú súra àkọ́kọ́ tó kọ́kọ́ sọ̀kalẹ̀ fún Madina nínú súra náà gbé wa, súratu Mutaffifin. Kí ni nǹkan tó fà tọ́lọ́run fi sọ̀kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Bó ṣe wáyé nínú ẹgbà wá tí Ibn Abbas tó gbà wá, gẹ́gẹ́ bí abáwọnú tíra bàbá wa Nisa'i táàrí inú tíra wọn. A nígbà tí Ànábì dé Madina sallallahu alayhi wa sallam, lẹ́yìn tí àwọn ará Maka tí wọ́n lè kó nínú Maka gbìdàgbé BC, Ànábì wá dé Madina. Gbà tó dé Madina, wọ́n rí pé àwọn aráàlú Madina sẹ́, ìwọ̀n tí wọ́n ń dá lára kò dáa, níbi pé a fẹ́ wọn nǹkan tà fún àwọn èèyàn, bí ká fi ọ̀pá fi wọn nǹkan, àbí ká gbé nǹkan sérí òṣùwọ̀n, ká gbé nǹkan sérí ẹ̀, ká wo pé iye báyìí tó pèsè ní iye tá a fi rà á ní. Wọ́n ní akhbasu nas fil mikyal ahlul Madina wal mizan. Bí tó bá ń wá àwọn ẹni tí òṣùwọ̀n wọn fi burú jù lásìkò náà, àwọn aráàlú Madina ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá dé sí àárín ẹ̀. Pàtó dé sáàrin ẹ̀, Ọlọ́run fi sọ súrà ìbáyìí kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fi ṣe ìkìlọ̀ fún wa. Kí ni tọ́lọ́run bá wí ní súrà náà? Ọlọ́run ní wailun. Kí ló pè ní wailun? Lọ́dọ̀ àwọn àfáà, ìtumọ̀ méjì ni wọ́n mú wá, tí wọ́n sì súnmọ́ra wọn, tí wọ́n ò yára wọn. Ìtumọ̀ àkọ́kọ́, shadidul adab, ìyà tó le tára ò lè kò lè gbá, Bára bá ń gbà, ìfaradà ò lè sí fara náà ń pè ní wailun. Ẹ̀ àti gbọ́ mi yé, wailun wọ́n ní ìyà ẹlẹ́ta eléro ń ta mí ń ro mí, ara ò gbá nìyẹn. Kò wá sí ìyà kan tí ara gbà láyé kọ́lọ̀mọ́jà mọ̀yà. Al-mutaffifin, wailun, ìtumọ̀ ẹlẹ́kejì wọ́n ní wádìí fi Jahannam, àyè kan ní jẹ́ bẹ́ẹ̀ nu ná. Àyè yìí báyìí sẹ́, wọ́n ní àyè kan ní tí omi ìwọ oyún wẹ̀jẹ̀ níbi ìyà tọ́lọ́run fi ń jẹ́ àwọn kèfèrí, ihun tí bá ń jáde lára wọn sẹ́ ní ìwọ oyún wẹ̀jẹ̀ yìí báyìí sẹ́, ibẹ̀ ni wọ́n máa darí ẹ̀ sí. Àyè yìí báyìí ni wọ́n ń pè bẹ́ẹ̀ nínú náà Jahannam. A ní pé iná Jahannam àyè ya ni. Àwọn aṣẹ ṣàyè kan bẹ̀ ń pé kó máa jẹ́ orúkọ báyìí. Àyè náà máa jẹ́ tàwọn ta ni, tàwọn ẹni tí a fẹ́ dárúkọ yìí tí wọ́n ń pè ní al-mutaffifun. Tàlá ń pè ní mutaffif? Ọlọ́run wá júwe ẹ̀, ó ṣàlàyé ẹnu sura náà, alladhina idha iktalu ala nnasi yastawfun. Àwọn làwọn ẹni tó ṣe ká ní wípé nígbà tí wọ́n bá ara nǹkan lọ́dọ̀ èèyàn ní ohun tí à ń wọ̀n, a fi ọ̀pá fi wọ́n ní o, àbí a fọwọ́ fi wọ́n, àbí a fi páànù fi wọ́n, táwọn bá rà á lọ́dọ̀ èèyàn, wọ́n wọ́n ní pípé, àbí kí wọ́n wọ́n kó tún lé lérí òdiwọ̀n ohun tí wọ́n gbọ́dọ̀ gbà ní òdiwọ̀n ohun tí wọ́n gbéjú pé owó ni. Alladhina idha iktalu ala nnas yastawfun. Wọ́n fẹ́ gba tiwọn, wọ́n gbà pípé, wọn à ní gbà kù sí àbọ̀. Wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Tó bá wá di ń pa àwọn bá gbedele táwọn fẹ́ wá ta fún èèyàn nísìn ní òdiwọ̀n tí wọ́n gbọ́dọ̀ ta fún èèyàn ńkọ́, wọ́n di ọwọ́ ẹ̀kù. Ìdíwọ́kù tí wọ́n díwọ́kù yẹn ó di jàmbá. Jàmbá di mélòó? Méjì. Lérí pé ńgbà tí wọ́n fẹ́ rà wọ́n wọ́n ó lé lérí òṣùwọ̀n tí wọ́n gbọ́dọ̀ gbà, jàmbá ti wà mẹ́, nítorí pé o ti kónira bẹ́ni tí ó rajà ní ọwọ́ ẹ̀, ó sì ní iye tó fi rajà ẹ̀, ó ní iye tí ó fi tà á, ó ní iye tí ó jẹ lérí ẹ̀. Tó bá di pé kò rí tà lówó náà mọ́, kò pé mọ́, ìwọ ló kó wàhálà bá ìgbésí ayé ẹ̀ pé kó má jèrè. Jàmbá ẹlẹ́kejì òun náà ní pé ńgbà tí ó fẹ́ tà ní tòǹgolo àbí pẹ̀lú nǹkan tá a fi wọ̀n, ehun tíyàn fẹ́ rà ọ̀tọ̀ tó mọ̀ pé báyìí tóun fẹ́ gbà ní, ìgbà tí wọ́n fẹ́ gbé fún, ó gbé fún láàbọ̀, kò pé lódidi, ó ti kó wàhálà bonítọ̀hún. Lórí pé ńgbà tó bá gbedele, ó mọ òdiwọ̀n ohun tí máa ń sè pẹ̀lú nǹkan náà fún àwọn ọmọ tí ó sì tó gbogbo wọn, ó wá di pé ń ṣe fún wọn kò tó wọn mọ́. Ebi tí wàá ń pa àwọn ọmọ yẹn lásìkò tí ò yẹ kébi pa wọ́n, ìwọ wà nú ẹni tó fa jàǹbá ló ṣe. Ǹjẹ́ irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ ńkọ́? Ọlọ́run ní wailun lahum, ìyà ẹlẹ́ta eléro tí ò ṣe farada kó máa jẹ́ tiwọn. Wo ohun tó ṣe, ohun tó lọ́mọ fi sẹ́yìn lẹ́sàn. Nǹkan méjì kọ́ ò, ìfẹ́ ayé náà ni ń gbé àfáyé àfáyé àfáyé, òun ló sún ẹ débẹ̀. O sì lè rí ayé kójọ lódidi tó fi kúrò láyé. Ìwọ̀nba náà ni gbogbo ọ̀rọ̀ wọ́n mọ̀ já sí, níwọ̀nba lórí kójọ, níwọ̀nba lórí kójọ, níwọ̀nba lórí kójọ táfìmọ̀ kúrò láyé náà. Àbáwá rí kójọ, èyí tọ́lọ́mù bá ní ká gbé sínú ta jẹ́ ta gbọ̀nsẹ̀ dànù, òun nìkan ni tiwa. Èyí tá a bá wọ̀ tó bá ṣáyẹn, òun nìkan ni tiwa, láṣọ ni àbí ní fìlà àbí ní bàtà. Gbogbo èyí tá a wá kójọ ta fi ń jẹ́ orúkọ pé mílíàdẹ́, Kinní kan ni nígbà bá kú tán bá yọ wá kó mbẹ̀ kì í ṣe tiwa mọ́. Ajá sí pé o kó ọrọ̀ jọ gbọ̀nà tí kò dáa lẹ́ni tó fi pèsè ìyà kalẹ̀ fún rẹ̀ lálùkìyàmọ̀ fáwọn ẹnìkan ni tí wọ́n fẹ́ béèrè pé níbo ló gbà fi kójọ táwọn ọmọ gbádùn ẹni títí wọn. Ǹjẹ́ má pèlú ìyà fún rẹ̀ nítorí nǹkan tí ò tó nǹkan. Òṣùwọ̀n lọ́dọ̀ wa lẹ́nu báwo ni nínú àwọn àkìlógbé wa? Ọ̀nbẹ́nu mẹ́tì ta fi wọn aṣọ fáwọn èèyàn. Iye mẹ́tì àmọ́ tó jẹ́. Èèyàn ń sọ fún ẹ pé òun fẹ́ ra aṣọ. Àwọn sọ fún pé mẹ́tìrì kan 10 000 francs ni. Kí ló wí? Mẹ́tìrì kan 10 000 francs. Ọwọ́ à ń fi ìyá àfi ta mẹ́tìrì fún gbọ́n tó sọ o. Àwọn sọ fún pé mẹ́tìrì kan 10 000 francs. Ọwọ́ á gbé 10 000 náà fún ẹ. Ọwọ́ à ń gbé ìyá fún. Kí ló ṣe mẹ́? Ó ti jàmbá ẹ̀. Ó ti jàmbá ẹni tó fẹ́ ra nǹkan ní ọ̀dọ̀ ẹ̀. Kí ló fà á tó lè sọ fún pé a aṣọ tí mo fẹ́ tà fún ẹ o, eré ìyá ni ó wà táǹtà ní 10 000 francs? Kọ́rọ̀ kó yé. Yóò wá rò pé ṣé ó pé òun kóun rà á àbí kò pé òun kóun filẹ̀ kóun rìn síwájú díẹ̀. Àwa mọ̀ pé wọn bá tó ṣẹ́kù tó fi pé mẹ́tò kan ẹsẹ̀ ó ti lé sọ̀rọ̀ títí wa. Tó bá a bá wá ṣàwọn iye kan á papọ̀ mọ́ kan, ìkíní náà ó fi lé sí sínú gbá títí wa, yóò máa di sínú gbá sínú kónú gbá ní àwọn títọ̀ ọ̀hún. Jàǹbá la ṣe. Tó bá ń ṣe bẹ́ẹ̀ ńkọ́, ìwọ náà wà nínú wọn. Ìsìláàmù ò yọ ẹ́ sẹ́yìn. Gbogbo nǹkan onídìí kíyàn ṣàlàyé ẹ̀ kó yékéyéké fẹ́ ń ta gbé nǹkan fún. Ọba ṣàlàyé ẹ̀, ọyọ́kónu ọjà ìrújú nìyẹn. Ọjà tí ó wà clear, ọyọ́kónu ẹ̀ nìyẹn. Òye clear ẹ̀, ó tàn mọ́lẹ̀ sí, ó yóò ń tọ̀hún dáadáa, ó mọ ohun tó fẹ́ wà. Níbi aṣọ òun nìyẹn. Níbi nǹkan wíwọ̀n tà, àwa táwọn gàrí, àwa táwọn àgbàdo, àwa tí àwọn ẹ̀wà, báwo là ń wọ̀n tá a fi ń gbé fáyé pé ihun tó fẹ́ rà ní, báwo là ń wọ̀n gbà? Ẹni pé gbogbo ẹ̀ pátá ó wọnú jàmbá lẹ́nìí. Ká gbára wa nígbàkúgbà ó ti wọnú ẹ̀ lẹ́nìí. Abẹ́rẹ́ wọn bá lè kí ọlá ọba tí ń fọ̀nà fi mọ irú ẹ̀, kọ́lọ́n kó fi ọ̀nà fi mọ̀ wá, kó kó ayọ̀kú nínú aburú. Wa sallallahu wa sallam wa bariki ala nabiyyina Muhammadin wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi mujaddadan.
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن سلك مسلكهم واستنى بسنتهم إلى يوم الدين ثم أما بعد. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba lẹ́ẹ̀kan sí i, nítorí pé kò sí ẹnì kankan tí ọpẹ́ tọ́ sí ní òdodo àyàfi ọba yìí. Ọba yìí ṣoore fún wa tó pọ̀, kọ́lọ́run má ṣe wá ní aláìmoore ẹ̀dá. Bákan náà, a gbàgbé láti tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad lẹ́ẹ̀kan sí i, nítorí pé ẹnìkan ni tí ó bùkátà bẹ́ẹ̀, ó yẹ ká ṣe fún lódodo. Sábà gbogbo ohun tí Ọlọ́run ní kí ó ṣe fún wa níbi ìtọ́nisọ́nà, ìṣàlàyé ọ̀nà fúnni. Ọlọ́run kó bá kí Ànábì wa Muhammad bá ti sọ̀rọ̀ fún lẹ́ẹ̀kan tẹ́lẹ̀ rí àti gbogbo àwọn ará ilé ẹ̀ àtàwọn sàhábà rẹ̀ ní àtòkèdélẹ̀ wọn. Àwa náà Ọlọ́run dákun abẹ́ alágbára kan, ànágbọ́n kan o, kò síbi tí a lè fi sí dáṣọ ń pọ̀rọ̀ ayé wọ́n fi da pọ̀lọ́gbọ́n ara wa. Ọlọ́run mọ́sọ̀wánu àmọ́ṣe, Ọlọ́run mọ́sọ̀wánu, Ọlọ́run àmọ́ṣe mọ́wó tiwa, Ọlọ́run kò foríjì wá. Ọ̀nà yìí báyìí fi hàn wá ká mọ̀ lọ́nà, ká sì gbẹ́sẹ̀ lé, ká dúró lérí ẹ̀sìn ṣíṣe, fọkàn wa múlẹ̀ lérí ẹ̀ ká fi kó láyé náà. Ọláàánú rẹ̀ Ọlọ́run lórí wa, aláforíjì ẹ̀ látọrọ fún. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ lọ fúnra wa nípa àwọn òṣùwọ̀n tá a fi ń wọn ohun tí à ń rà fáwọn ẹni tó fẹ́ tajà, àbí ohun tí a fi ń wọn ohun tá a fẹ́ tà fáwọn ẹni tó fẹ́ rajà lọ́dọ̀ wa. Orí ẹ̀ la wà. Bí tá a dé fúnra wa ní pé káwo bá a ṣe ń wọn gàrí lénìí, bá a ṣe ń wọn ìgbàdo, bá a ṣe ń wọn ẹ̀wà, kódà bá a fi ń wọn àwọn òdùkú, àwọn gbàgùdá ni bẹ́ẹ̀ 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 lọ ní ohun tí à ń tà lénìí. Mo rò ká ní pé a ti ní àwọn òṣùwọ̀n kan tá a wà lérí ẹ̀ pé òṣùwọ̀n báyìí, iye báyìí ni máa ń jẹ́. Tá a bá gbọ́rúkọ òṣùwọ̀n báyìí nínú nǹkan báyìí, iye báyìí ni. Ọ̀tọ̀ sí pé ọjà wọn, ọjà pọ̀, òṣùwọ̀n náà kì í yí padà, owó ẹ̀ lè lé sí, owó ẹ̀ lè dínkù. Òṣùwọ̀n gangan ló wá ní problem nísìn. Gbàtà fẹ́ wọn gàrí ike kan lọ́dọ̀ ẹni tí a fẹ́ rà lọ́dọ̀ ẹ̀, tó ti ṣe ìṣirò iye ike tó wà nínú ṣaka tó gbé kalẹ̀, àpò tó gbé kalẹ̀, ó ti mọ òdiwọ̀n ohun tó wà nù ẹ̀. Wọ́n fẹ́ rà lọ́dọ̀ ẹ̀ gàrí, wọ́n wọ́n yóò kún ke náà dáadáa, bó ń tọ̀hún ti sọ bóun fẹ́ ta nǹkan ti tòun, tá a sì mọ̀ sí pé bẹ́ẹ̀ náà máa ń tà. Wọ́n fẹ́ rà nísìn, ó wá mú ọwọ́ yìí, ó kẹ́ dáadáa, ó gbà sí lábẹ́ dáadáa, ó wá fi gbogbo ọrùn ọwọ́ báyìí, ó tó fi kẹ́ ní kinní, ó tó gbà sí dáadáa, ó wá rọ okun abíyá gan fẹ́ wọnú ẹ̀ lẹ́ni tí fi ń wọn ohun tá a mọ̀ pé wọ́n ló di báyìí, kó sì gbé kó sì dá. Wọ́n wá wọn bẹ́ẹ̀, gbogbo èyí tó lé yẹn ṣẹ́tọ̀ títí ẹni àbí ẹ̀tọ́ ẹni tó ní ọjà tó fẹ́ rajà lọ́dọ̀ ẹ̀? Kì í ṣe tiẹ̀. Wa idha kaluhum aw wazanuhum yukhsirun. Tó bá di kó dọ̀rọ̀ tiẹ̀ tán fẹ́ rà, bí wọ́n ṣe wọ́n lọ́jà yẹn, o wá ní gbé fáwọn tọ̀hún bẹ́ẹ̀ mọ́. Àkọ́kọ́ ṣe jàmbá lọ́jà, ọba tó wá délé ń gbé kọ́tẹ́ gbé nígbè pé kúnkún ike náà pòun ni, ó tún fọwọ́ gba kó lè rí ẹ̀, gba kó lè rí ẹ̀, gba kó lè rí ẹ̀, ó wá gbé fáwọn tọ̀hún ní kíni àbọ̀.
Ìjà ti pé kí ni? O jẹjẹkújẹ lọ́hùn, o tún jẹjẹkújẹ ńlé lọ́nà méjì ìwọ nìkan. Ó pa wọ́n lọ́hùn, ó pa wọ́n bí. Ayé ká máa pààyàn ni wọ́n wà ní. Wà nínú ayé ń pé kíyàn máa yèèyàn kán fẹ́ ra nǹkan lọ́dọ̀ ẹ, kínú wọn tẹ̀ máa dùn pé à ń lọ ra nǹkan lọ́dọ̀ ẹni rere, ẹni tó ní àmánà. Bó ṣe yẹ kó rí nìyẹn. Gbogbo kìíní báyìí tá à ń ṣe pátá, ká má rò ń pa ń jèrè, à ń pèlò, à ń pèsè ìyà kalẹ̀ fúnra wa dìjọ́ tá padà jìyà náà. Ẹ wo bí ìyà alkiyama sẹ́, wàláhì kò sí farada. Ká ti bí ìyà ayé fi díwọ̀n ẹ̀ pé ah, táyé ní mọ̀ṣòro yìí, ah, tàlkiyama ò lè jù bẹ́ẹ̀ lọ. Kí ni mo tẹ̀ ń wá gan, kí ni mo ń lé? Ṣé mi padà rí ju ohun tí Ọlọ́run kọ fún mi lọ náà ni? Ohun tí Ọlọ́run kọ fẹ́ dà, ó ti wá mẹ́. Ìwọ ni kó o ṣe déédéé, kó o rí gbọ̀nà tó yẹ kó o rí gbà, yóò wá bá ẹ̀ tásìkò bá ti tó. Jàǹbá tó wá ń ṣe yẹn kò lè ní kí ohun tó fẹ́ ní kó lé sí, àmú fi jìyà. Ìjà sí pé wọ́n ló kánjú wá ohun tó fẹ́ ní láyé ẹ̀ gbàgbé tí ó yẹ kó wá gbà. Bí gbàdó bẹ́ẹ̀ náà ni, ẹ̀wà bẹ́ẹ̀ náà ni. Láwọn ohun tá à ń ṣe tá a fi ń kó ìnira báwọn ọmọ ìlú, táwọn ọmọ ìlú ò fi rí sinmi mọ́. Yóò ṣiṣẹ́ ṣiṣẹ́ láti wá owó gàrí tó ń gbúlò kan, ó wá rí tán, wọ́n wá ń gbé àbọ̀ fún níbi tá a bẹ́ ṣe jàǹbá délé ní jàǹbá dé lónìí ni òun. Ike tá a fi wọn gàrí fún yàn, àtúgbèsè rí iná, iná ó jó, àwa fọwọ́ fi tẹ̀ ń sàlẹ̀ gbé sókè. Èyí tó wà lókè yẹn ńkọ́, yóò tari gàrí sí òkè. Jàǹbá là ń ṣe. Islam kọ̀, ó ní àgbọ̀dọ̀ ṣe bẹ́ẹ̀. Tá a bá ṣe bẹ́ẹ̀, á wà náà ẹni tó máa febi sínú ìlú náà, kó dààmú bá ìlú. Ẹ̀rí àbáṣe lé yẹn tó ń gbolo tán fi wọn nǹkan kọ́, ó mọ̀ ọmọ ní òun yóò fi rí ẹ̀ fi gbálẹ̀. Kódà tó bá gbálẹ̀ níwọ̀n bá ń gbé tíntínní kan báyìí ló tẹ̀ nínú ẹ̀ lọ́wọ́ tó ń gbolo míì lẹ́ẹ̀kan náà direct, tíntínní kan yẹn kò ní fi ẹlẹ́ lálẹ́ kìyàmá, yóò fà ẹlẹ́wù ọgbọ́dọ̀ sọ kó tó lọ. Ǹjẹ́ àmọ́ ohun tó ń pè lálẹ́ kìyàmá náà? Alkìyàmá ni pé lágbájá ó ti lọ, ó ti dé, ǹdẹ wá ṣèrò ohun tó ṣe láyé náà. Àwọn Ọlọ́run a fẹ́ ṣàbòsí. Ọlọ́run wá kọ́kọ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ nínú àyà Kùránì fún rẹ̀ náà pé ẹ ti bí èmi Ọlọ́run ọba kẹfì kẹ́kọ̀ọ́. Ọlọ́run ni wa nada'u al-mawazin al-qista li yawm al-qiyamah fala tuzlam nafsun shay'a. Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba á gbé òṣùwọ̀n tó kún régé tí ó sábò sínú ẹ̀, á gbé kalẹ̀ fi wọn ẹnìkọ̀ọ̀kan yín wò níbi iṣẹ́ tẹ́ ṣe. A ní àwa Ọlọ́run àní ṣàbòsí ẹnìkankan o, ìhun tó bá ṣe òun ló gbà. Wọ́n fi ń tọ́ka sí wípé gbogbo ohun tó fi wọn nǹkan fíyàn láyé sẹ́, tó bá tẹ̀ tíntínní, gbìyànjú kó ṣe kí ni, kó tún ṣe padà, kó ṣe kí ni, kó tún ṣe padà níbi ohun tó fẹ́ wọ̀n fún àwọn èèyàn. Ó ní pé wọ́n nífẹ̀ẹ́ ara tiẹ̀ ló ń sọ yẹn, ó bá fẹ́ wọ́n tiẹ̀ yóò kún dáadáa, tó bá dín pé ó fẹ́ wọ́n tà fáwọn èèyàn ńkọ́ yóò dínkù. Ó fẹ́ràn rẹ̀ wàláhì, òun ṣìkà rẹ̀ ni, ó sì ń gbèsè rẹ̀. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ kájà wọ́. Ẹ wá rí i pé àbá wà àwùjọ wa sẹ́, ihun tó pọ̀ láwùjọ náà lé ní òun nìyẹn. Gbogbo ohun táwọn yìí kí là ń pè al-khida, ìtànjẹ. Káwá gbé lábara pé ìtànjẹ ní kinní náà, káwá gbé wọn ní gbogbo ohun táǹtà lé ní inú mọ́tò títà, kẹ̀kẹ́ títà, ilẹ̀ títà, ní gbogbo ẹ̀ pátá ní kinní ìgbéwọ̀ lé ní. Ẹ̀dínkù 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 ń bá fẹ́ tà, lílé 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 ń bá fẹ́ rà, ari lílé lílé ń bá fẹ́ rà. Bí wọ́n ara mọ́tò tó bá délé tán yóò wá ní pé àhá, nǹkan báyìí dínú, nǹkan báyìí dínú, kò sì gbọ́dọ̀ dì, ó sà wà nú ẹ̀ tẹ́lẹ̀ rí, ó ṣe yọ lẹ́yìn ẹ̀.
Lẹ́ni pé ṣẹ́ńgì yẹn wọ́n fẹ́ ṣàjọ, òun tẹ̀lé 50 000. 50 000 yẹn, ọrùn ta ló dá sí? Ọ̀dà sí ọrùn ẹni tó ra mọ́tò lọ́dọ̀ ẹ, wọ́n náà fi bénéficier. Ó bénéficier o, ẹ̀hẹ́ o, ó bénéficier. Ọ̀nà tó wà fi bénéficier mò ń bọ̀ wá kà fún ẹ nínú ọ̀rọ̀ Ànábì Muhammad sallallahu alayhi wa sallam àtọ̀rọ̀ Ọlọ́run. Kọ́lọ́run kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Ǹjẹ́ nínú àwọn nǹkan tí agbé ń ṣàbòsí fúnra wa òun nìyẹn. Ẹ ò gbọ́dọ̀ lẹ̀ ṣe dà lónìí. Ọ̀rọ̀ lẹ̀ ó dàrú, ó dàrú pátápátá níbi jàǹbá. Ìwọ mú ilẹ̀ ọyọ̀ kan, ó ta fún yàn fẹ́ ọyọ̀ kan, lẹ́ni pé tiẹ̀ kó lé sí, kó lé sí, kó lé sí, kó lé sí, tàwọn tó ń kọ́ kó dínkù, kó dínkù, kó dínkù. Ìtumọ̀ ẹni pé kí ni? Ẹ má jìyà, ẹ má jìyà, ẹ má kú, ẹ má kú, ẹ má kú, kémi máa yè, kémi máa yè, kémi máa yè. Wo ó lè yè ọgbọ́, ó kú sáyé, o tó kú sálì kìyàmọ̀ ọgbọ́, ó mú ìyà. Àyàfi kó tó bá fún gbogbo èyí tó ti ṣe sẹ́yìn tẹ́lẹ̀ rí, kó wá ṣe àdéhùn pé wọn ò ní débẹ̀ mọ́ láyé àti láyé, lẹ́ni tó dá àwọn ẹ̀tọ́ padà fáwọn ẹni tó ní ẹ̀tọ́ wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá máa pé òní mọ́ lọ bá wọn pé òun ṣe nǹkan báyìí báyìí, agbára ò sí mọ́ o, ẹ̀yà ìyáàfin mi bí kọ́lọ́run lè bá fi yáàfin tiyín náà. Bó ti yẹ ká ṣe nìyẹn o, ká fi rọ́nà gbà níbi àwọn ìtàkùtà táǹtà fáwọn èèyàn. Èèyàn fẹ́ ra aṣọ lọ́dọ̀ ẹ, aṣọ ti ya, òun tọ́ rí pé aṣọ náà mọ̀ dá, ó tuntun, bí tó ya yẹn ó wá ka sínú, tó sì já sí pé irú aṣọ bẹ́ẹ̀ wà ń bò míì tí nǹkan kan ò ṣe, owó ẹ wá jẹ́ nǹkan kan náà. Kí ló yẹ kó ṣe jàmá? Sórí àlébù tó wà ní àárín méjì yẹn sẹ́, ó ní láti tú kí wọ́n wò pé àlébù ni ó yàtọ̀ sí tọ̀hún. Lọ́hún tọ̀hún fi wò ó pé à nǹkan báyìí tóun fẹ́ rà ni, ó mẹ́rẹ̀tì owó náà, kò mẹ́rẹ̀tì owó náà. Òun tóun wá ra nǹkan náà lọ́dọ̀ ẹ̀ ní owó pípé tí ó fi rà yìí tí wọ́n ń tà lọ́hùn tí nǹkan kan ò ṣe. Àbùkù sì wà lára títí yẹ, ó ṣe sọ fún ó pọ̀ lé ní fáwọn kíni àṣùtàntàntà àwọn jíìnì kankan mọ̀lóòtán kó bọ̀ láti ìlú òyìnbó fáwọn èèyàn. Ohun tá à ń ṣe ò dáa. Nam ǹjẹ́ ó wáyé lórí pé àwọn nǹkan báyìí ńkọ́ ká gbìyànjú láti jìnnà sí níbi ṣíṣe, gẹ́gẹ́ bí eré ibú tí ń kó bá àwùjọ. Ẹ̀rí pé òun ló fà á gbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó dé ìlú Madina ṣàlẹ̀ kan náà pé a ìgbọ́lọ̀ wà ń bí kó mọ̀ wà báyìí ló ṣe kí ni ó ti sáré lẹ́ẹ̀kan náà pé wá ẹ̀yìn ará Madina bẹ́ẹ̀ ní ṣe yóò wọ́ sí ẹ yíra padà nítorí ìbínú Ọlọ́run. Àwọn ará Madina lẹ́ẹ̀kan náà kí wọ́n ṣe? Sam'an wa taw'an. Ànábì agbóhun tó wí, a sì tẹ̀lé lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà ni òun. Lẹ́fì máa rí pé àwọn ẹni tí wọ́n máa ń wọn nǹkan lónìí ní dédé tí àbòsí ò sínú ẹ̀, wàláhì àwọn ará Madina ni. Wọ́n bá wo èso mọ́kà fún wọn fún ẹ pípé kò sábòsí yẹn kan sì tako yẹn kankan, kálukú wà láyé, kálukú ti mọ̀ gbóhun tọ́lọ́run kọ fún un yóò wà náà ni, kò dénú wa lọ́wọ́, kò dé lọ́wọ́, gbogbo ẹni lọ dáadáa. Àwọn ló wá jẹ́ ní tó wà correct jù lónìí. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, ṣáwa náà nílùú Benin ṣáà ò fẹ́ ká nífọ̀kànbalẹ̀ ni. Àwọn náà lẹ́kọ̀ọ́ àfẹ́ ká nífọ̀kànbalẹ̀ ni. Ní Niger àfẹ́ ká nífọ̀kànbalẹ̀ ni. Gabon, Congo, France àfẹ́ nífọ̀kànbalẹ̀ ni. Tá bá ń wá ìfọ̀kànbalẹ̀, jẹ́ ká rìn lérí ọwọ́ àwọn ẹni àná lẹ́ni tí ń tẹ̀lé àṣẹ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, bó ṣe ṣe ìkìlọ̀ fún ọ ní Madina tó fi àdẹni ọlẹ́ẹ̀nà là lónìí. Káwa náà rìn náà pẹ́ gbogbo ohun tá a bá ń tà sí ká dákun ká ṣe déédéé nípa ẹ̀, kí ìrọ̀rùn kó lè bá a fi dé sínú ìgbésí ayé wa láyé nínú sàárè ní gbangba kìyàmà. Tí ó bá síbẹ̀ á jìyà o. Ó wáyé nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì ní tí ẹ bá gbé jẹ́ lẹ́ni tí ó máa dí àwọn òṣùwọ̀n kù níbi nǹkan títà, Fáwọn èèyàn tẹ́ ẹ̀ bá gbé jẹ́, kẹ́ jáwọ́ yányán, kẹ́ túbá kó mbẹ́, kí nìkan tí ó máa jẹ́ ti yín o? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní dájúdájú Ọlọ́run ọba yóò dẹ òṣì sí yín. Ẹ ní owó bí aláìní, ẹ mọ̀ túmọ̀ ẹ̀, ó ní owó lọ́wọ́, ó máa jìyà bí ẹni tí ò ní. Ń ṣe àbí kò máa ṣẹlẹ̀? Kárò dáadáa, owó wà lọ́dọ̀ èèyàn báyìí, owó náà ò ní wúlò fún, yóò máa jìyà bí ẹni tí kò ní, tírúfẹ́ nǹkan bẹ́ẹ̀ sì wà pẹ̀lú tiẹ̀ náà. Ẹjọ́ wà nù káàkan náà pẹ̀lú ẹni tí ò ní, wọ́n sì náwó lọ́wọ́, ehun tí ń ṣe aláìní ṣe wọ́n náà, owó ẹ̀ ń kọ́ ó jèrè kìíní náà tì, owó sì mọ̀ wòrán báyìí. Ń ṣẹlẹ̀, ń ṣẹlẹ̀ sí wa. Bákan náà yóò máa ṣe sábà bí òṣì láwùjọ. Ìtumọ̀ ẹ̀ ní tí a bá jẹ́wọ́, a bá jáwọ́, òṣì ni ó padà gbẹ̀yìn ọ̀ràn wa. Jíjẹ múmu wa ó lè, oúnjẹ ó wọ́n nílùú. Kò tán síbẹ̀, wọ́n ní president tó jẹ́ criminal tí ò kọ́ ohun tó fẹ́ ṣẹlẹ̀, òun Ọlọ́run ó dẹ̀ sí yín, yóò bá ti yín jẹ́. Nọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, yóò gùn yín kàbàkàbà, yóò tẹ̀ nǹkan ní, yóò tẹ̀ mọ́lẹ̀, yóò tẹ̀ lójúmọ́lẹ̀ tí ẹ̀kanu yóò lè gbérí. Àgbà ọ̀rọ̀ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu níbi kíni, níbi àwọn ìjàmbá kọ̀ọ̀kan tá à ń ṣe níbi ọjà tá ń tà. Ìbáwí Ọlọ́run ọba nìyẹn o. Ànábì tó àṣírí àbí kò tó àṣírí ẹ̀, kò tó fún nǹkan méjì ká lè bá fi jáwọ́ ni. Tó bá di pé a bá gbọ́ràn fọlọ́run tá a jáwọ́ ń pa kíní báyìí, kí lọ́lọ́run ọba ó ṣe ńkọ́? Ẹni tó jẹ́ ọba rí, Ọlọ́run ó gbèrò yín, yóò tutù fún yín, yóò rọ̀ fún yín, gbogbo ohun tẹ́ bá ń fẹ́ ẹni pé yóò máa ṣiṣẹ́ ní rọrùn lópin ìgbà tí ò bá ti takò ọ̀rọ̀ Ọlọ́run rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìbáwí Ọlọ́run ọba òun nìyẹn. Ìjẹ́lẹ̀ ìbáyìí ńkọ́ ń jẹ́ ìkìlọ̀ fún gbogbo àwa pátá tá ń dá irúfẹ́ àrà bẹ́ẹ̀, yálà ń pé à ń danú nǹkan títà rírà ni, àbí bẹ́ẹ̀ kọ́, ìlédò tó ló wà ṣó, ìlédò tó ló wà ló ń ṣiṣẹ́, ẹni tán gbé wá kò ní nǹkan kan lọ́wọ́, kódà kó ní nǹkan lọ́wọ́, ewé tí kò lè lò kò fẹ́ lò òun ló ń kọ́ fún, kódà àfi débi pé o mọ̀ ń kó ń tọ̀ ń ọjọ́ ẹgbó ti dé àti pẹ́ láyé ẹ̀ ó ṣòro, ń kó ti súnmọ́ kú, ewé tí o lè lò ló ń kọ́ fún, ewé tó wọ́n, ewé 100 000, 200 000 ó ń kọ́ fún, ó sì mọ̀ mí kò lè wúlò fún tọ̀hún. Nǹkan méjì kọ́ o, kó ń tọ̀hún kó kú kẹ́kọ̀ọ́ ewé náà kẹ́lọ́ta, ó lè jèrè, ó lè jèrè, ó lè gbádùn. Bí bẹ́ẹ̀ kọ́, o kọ̀wé fún tọ̀hún léwé tí ó fẹ́ lò ó wà mẹ́, èyí tí yóò fẹ́ lò òun náà wà mẹ́, èyí tí yóò fẹ́ lò yẹn kó ra wa ni, kò sì ra mọ́ tí ẹ̀ kó sínú àpò kó máa lo ti tọ̀hún, owó ẹ̀ náà fi ra ni, jàmbá ni. Òkè ní òun ṣe nǹkan méjì kọ kí àpò tó yẹ kó lè bá fi kún, àpò tó ń kó lè máa fi jò. Ìsìlámù ọ̀rọ̀ máa ń ṣe bẹ́ẹ̀, Ìsìlámù kọ́. Wọ́n gangan fún rẹ̀ ọba ronú agbárí ẹ̀sẹ̀, ó ní pé jàmbá tó péye ni, ẹ̀rí jàmbá tó péye ni ohun tó ń ṣe. Ǹjẹ́ wọ́n lè ṣe fún ẹ kínú ẹ kó dùn? À ń ṣe ń bí iṣẹ́ gan-an. Bẹ́ẹ̀ ni gbogbo àyè ló gbé wa. Ǹjẹ́ gbà á? Gbogbo ohun tó bá ti já sí pé tèmi ni kó pọ̀ gbọ̀nà jàmbá, yọwọ́ kò nù ẹ̀. Tèmi ni kó dínkù gbọ̀nà jàmbá, yọwọ́ kò nínú ẹ̀. Àmọ́ ò lè yáàfin èèyàn. Kọ́lọ́n kó yáàfin ẹnì kọ̀ọ̀kan wa. Ibi tí a dúró sí níwọ̀n bá lé ní òun nìyẹn sábà àsìkò náà ti lọ. Mo bẹ̀ lọ́wọ́n bá àlèkè ọlá díẹ̀ lèyí tá a sọ yìí, àgbọ́yé tó kún tó péye, kọ́lọ́n jẹ́ ká nínú díẹ̀ náà, kó wá ṣe wá lẹ́ni tí ó gbọ́rọ̀ Ọlọ́run, tó gbọ́rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tó jẹ́ àǹfààní lára ẹ̀, tí ó sì jáwọ́ kó mi nǹkan tí kò dáa, tó sì wá mú un tó dáa, yóò mú dání dáadáa, yóò lónú gbèsè ayé sábà àǹfààní tó wà ní inú ẹ̀. Ẹ dákun, Ẹ má jẹ́ ká fi ìyà fi run mú, ká má fìràn sí ìyà látọ̀dọ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ á jìyà o. Gbogbo àwọn tó wà nínú ìyà pátá, Ọlọ́run kó bá wa yọ wọn kó nínú ẹ̀. Ehun tí ń fa sábà bí ìyà fún wọn níbi ìkọ̀yìn sọ́lọ́run Ọba, Ọlọ́run jẹ́ kí wọ́n rí i pé, ah, mo kọ̀yìn sọ́lọ́run Ọba ni, kó fi wọ́n fi mọ̀nà kan já kó mbẹ́. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.